Good morning, everybody.
Good morning, sir.
Can anyone please tell me what artificial insemination is?
Artificial insemination is a deliberate transfer of sperm into a female cervix or uterine for the purpose of achieving pregnancy.
Ẹni tẹ́ fẹ́ lọ bá yẹn kí n gbọ́ kí gbà ní ilé tó láwọn eruku tó pọ̀ gan.
Parala bọ́kọ́ ológìní bá gòkè àjà, ojú rẹ̀ ń tó lé ń tókò ní àlùpàyídà paradà.
Ó yẹ kó mọ̀ pé kò sẹ́ran tó lógìnì máa pa tó máa di kéèsì.
You dey ground, make we check am, no time.
You don't have to barge in on me like that. I'm still your lecturer. Ẹ tó mo mọ̀ pọ́ ọmọ líle ní ẹ jọ̀ọ́, ẹ má fọwọ́ líle mú mi.
You dey hear say this one for children. No be language o, na this English, so you no wan die.
Everybody wan make heaven, but nobody wan die.
Nínú ilé mi, tí ò bá ti jẹ́ni tó wá yá, ajẹ́ni tó wá san.
Ojú náà là ti mú náà wò. Olúwa ni ó! Ẹ̀jẹ̀ sílẹ̀kùn ọ̀run lójoojúmọ́.
Fẹ́ gbà náà ni.
Òwò bí ẹ kó skọ́ọ̀tì pẹ̀lú ọ̀rẹ́ ní yàrá kan, irú yàn bẹ́ẹ̀ ló fẹ́ máa dé. Not possible, ẹlẹ́dàá mi kọ̀.
Ẹ jọ, kí ló dé tí ẹlẹ́dàá tí yín tó ń kọ̀ọ̀kan fún mi?
Ṣáṣà wa ti sọba fún fájú yẹn ni.
Báwo làwọn eke ẹ ṣe débẹ̀ ẹ̀ gangan? Ta ló gbé wọn débẹ̀? Kò yé mi.
Anywhere wey eagle land, na ground.
Ẹran tí ọká bá fẹnu sọ, ẹnu ọká náà ló kú sí.
Mo dáná.
This is mystery indeed.
Kí ló ń dúró sọ́dọ̀ àbúrò mi? Mo ní kí ló ń dúró sẹ́yà yìí? Mo ní ta ni ọ́? Nígbà náà kọ́.
Ìfẹ́ bí èjì òwúrọ̀ látàgbàlá Elédùmarè ló ti ṣe.